Ìyìn ló yẹ ọ́, Ọlọ́run àgbáyé. Ògo máa yẹ ọ́, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa. Ìyìn ló yẹ ọ́, Ọlọ́run àgbáyé. Ògo máa yẹ ọ́, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa.
Ọba tó gbogbo tó kọjá ogbó, ọba tí kò ní ìbẹ̀rẹ̀, tí kò ní òpin, kìkì ògo, kìkì ẹwà, arúgbó ọjọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó fi ọwọ́ iná bọ́ra bí aṣọ, tẹ́gbà àgbègbè àrùngbẹ̀lì ń kọrin yìí, àyìnyín tán Olódùmarè nínú ògo.
Ológo tó ju ògo ọba wa.
Òwíwó ńlá, ọba tí ó wọlé ikú, ògbèjà ọmọ rẹ̀ dojú aláṣejù bomi, ajá má jẹ́ bí ògbìgbà tí ń gbàlà ìlẹ́ni.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó ń bọ́ gbogbo ẹ̀dá inú ayé, òkú ń sọ títóbi rẹ̀, òwe lẹ́rù ni, ó rìn lọ́wọ́ afẹ́fẹ́, ògùn ìbílẹ̀ ṣe.
Ológo tó ju ògo ọba wa.
Ó gbé tálíkà lórí àkìtàn wádé adé, ó bọ́ṣọ ìyà lọ́rùn ọmọ, ó wọ tẹ̀yẹ sí. Àbánilọ́lá kíyà ó tán Olódùmarè.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ọba wa.
Ògo rẹ̀ ju gbogbo ògo, ọba mímọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó dádé wúrà tí ń dán yìnrìnyìnrìn.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ni Ọlọ́run àwa.
Ológo tó ju ògo ọba wa.
Ìwọ lológo tí kì í ṣe Ọlọ́run ọ̀run.
Ológo tó ju ògo ọba wa.
Ìwọ lológo tó gbógo mi, ọba àwọn ọba.
Ológo tó ju ògo ọba wa.
Ní tèmi àti ilé mi,
Ìfẹ́ mi àti ilé mi.
Olúwa là ó máa gbéga.
Olúwa là ó máa gbéga.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ògo fún.
Ó yẹ kí a fi ògo fún.
Lọ́jọ́ ṣìkà fogun yíwà pọ̀.
Lọ́jọ́ ṣìkà fún ìwà pọ̀.
Tógun ilé papọ̀ mọ́ tìta.
Tóbi ilé papọ̀ mọ́ tìta.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ọ̀tá wa ń kéde oró.
Ọ̀tá wa ń kéde oró.
Àwa náà ń kálẹ̀lúyà.
Àwa náà ń kálẹ̀lúyà.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Àwa fi yìn fáládé ògo.
Àwa fi ìfàlàrí ògo pé aládé ògo ṣeun. Aládé ògo. Aládé ògo ṣeun. Aládé ògo.
Ṣé o?
Balẹ̀ fọ́ba ògo. Ìràwọ̀ òṣùpá àtòrùn. Gbogbo wọn forí balẹ̀ fún.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Kí Ọlọ́run kó dẹlẹ̀ fún àwọn tí wọ́n di olóògbé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ wá ní lọ́wọ́lọ́wọ́ yìí. Ọmọlúkà yín rèé tí ò pé méjì o. Mo kí gbogbo wa pátápátá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò, mo kí gbogbo yín láì lólódì ẹnì kọ̀ọ̀kan. So, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú dédé àsìkò yìí o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èní ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ lọ́nà kan, lọ́nà kejì náà ó tún jẹ́ ọjọ́ ayọ̀ bákan náà. Nínú ohun gbogbo, ọpẹ́ là á máa dú lọ́wọ́ Ọlọ́run. Nínú gbogbo ìgbésẹ̀, nínú gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá, ọpẹ́ là á máa dú. Kí la fẹ́ bá Ọlọ́run fà? Torí pé ènìyàn ń wojú, ṣùgbọ́n Ọlọ́run á máa wo ọkàn. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bó tilẹ̀ jẹ́ pé àní pẹ́ lórí ètò lénìí, mo ti ṣàlàyé fún wa pé lénìí àní pẹ́ torí ètò pọ̀.
Àti ibì kan la ti ń kúrò tá a ti sáré wá ń sìn. Tá a bá tún kúrò ńbí, a tún gbéra kúrò ńbí, a tún gba ibòmíì lọ. Ìyẹn lórí ètò pẹ̀lú Yorùbá World Media. Tó gẹ́gẹ́ bí mo ṣe ti sọ fún wa pé mi ò ní ṣaláì má wá síbí, ká kàn ṣáà ṣe é láti lè rí i dájú pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin fans wa pátápátá, pé ẹ̀yin náà rí i pé a gbìyànjú àṣà ipá tiwa. Gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa pátápátá, a fẹ́ kí ẹ bá wa pín ètò yìí o. Ẹ̀yin tí ẹ ń wò wá nínú YouTube ní Facebook ní, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó rìn kó débi tí ó yẹ kó dé. A dẹ̀ kí gbogbo wa náà pé a kú oṣù tuntun náà tó dé bá wa láyọ̀ àti àlàáfíà, èyí tí ní tó jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú oṣù keje. Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ náà là á máa dú. Aburú ò wá ní kàn wá mọ́. Wọ́n sọ mo ní èní ọjọ́ ọpẹ́ lọ́nà kan. Ọpẹ́ tá à ń dún náà ni pé kì í ṣe olóyè Sunday Adéyẹmọ, kì í ṣòun là ń sọ pé ká dìde ìṣẹ́jú kan fún ìyàn. Ọlọ́run tó lọ́ra ẹ̀mí ẹ̀, ó mọ ìdí. Ọlọ́run mọ ìdí tó ṣe lọ́ra ẹ̀mí wọn, torí pé kí ni? Ó ní iṣẹ́ pàtàkì tọ́lọ́run fẹ́ fi tó fi rán olóyè Sunday ọmọ Adéyẹmọ tó dẹ̀ máa jẹ́ lájẹyè. Orin àwọn ìkálẹ̀ kan ló sọ, ó ní ọ̀nẹ́ pé, ọ̀nẹ́ pé o, ọ̀nẹ́ pé o, ọ̀nẹ́ pé, Jésù rè pé o, mo jẹ́ ìpè o, mo jẹ́ o lájẹyè. Ọlọ́run ló pèèyàn. Ọlọ́run tó dẹ̀ pé Sunday ọmọ Adéyẹmọ, òun ló fi jẹ́, ó dẹ̀ ti jẹ́, á dẹ̀ jẹ́ iṣẹ́ náà lájẹyè ni. Ẹ̀ ń kúrò nípa àrùn ní sọ lọ́jọ́. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí sọ fún gbogbo wa pé ẹ̀yin tí ẹ bá fẹ́ ra property ní Ondo State, lẹ́kìtì, lọ́ṣun, lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ pápátá ló wà available. Ẹ ṣáà ti kàn sí nọ́mbà tó wà lójú screen yìí, ìyẹn 07046092484. Ẹ̀yin náà ti lù ní jìbìtì, wọ́n ti gbowó lọ́wọ́ yín, a fẹ́ bá yín kọ́lé, a fẹ́ bá yín ralẹ̀, bóyá abroad lẹ wà ní tàbí bílẹ̀ tí ẹ wà, ẹ̀gbọ́n ni, àbúrò ni, ọ̀rẹ́ ni, ẹbí, ará, wọ́n ti lù yín jìbìtì. Ẹ fọkàn yín balẹ̀, ẹ má banújẹ́ jìnnà. Tá a bá sọ yí pé ká dijú kéèyàn burúkú kọjá títí tẹ́ni rere fi máa kọjá mọ́ wa lára, àní mọ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ fi gbogbo ọkàn yín balẹ̀. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, ìwọ náà á donílé, wàá kọ́lé, wàá dá nǹkan rere ṣe. Ìdí tá a ṣe ní pẹ́ lórí ètò lẹ́nìí nìyẹn. Ẹ o, àwọn property kan wà lọ́wọ́lọ́wọ́ tí ẹnikẹ́ni tí ó bá nífẹ̀ẹ́ sí láti kópa, tó jẹ́ pé òun náà a máa ṣètò ẹ̀ fún. Kí dẹ̀ ni àwọn property yẹn? A ní property sí ìkan rèé, eléyìí wà ní Owódé Elédé, Owódé Elédé ní ọ̀nà Ìkòròdú. Ibẹ̀ ni eléyìí wà. It's a plot of land.
Ọba o,
Kí ló ń bá company? Nylon àbí? Okay. So, China company. Ilẹ̀ yẹn, how many plots ni? Two. Okay, one plot ni. Yeah.
Ọba o.
Bó ṣe rí òun lẹ ti gbọ́ tá ti fi hàn yín yẹn. Ibi tí à ń wò yẹn is a plot of land, full plot of land lọ́nà Owódé Elédé lọ́nà Ìkòròdú. Bí ẹ bá ti kàn sọ́mọlúkà, a máa ṣètò owó pọ́, owó símí ló wà ńbẹ̀. Ilé ti wà lórí ilẹ̀ yẹn o. Three bedroom kan ti wà lórí ẹ̀. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó kàn sí wa ká lè mú yín débẹ̀. Bákan náà, ìkan tún wà, ẹ tún wo ìkejì. Eléyìí wà ní
Ọba o, ọba.
Tó méjèèjì ni mo ti fi hàn yín yẹn. Eléyìí èkejì tẹ́ rí yẹn, three bedroom náà wà lórí ẹ̀ tí wọ́n ti kọ́, tó ń gbé, wọ́n ti kàn án. Ìyẹn wà ní Láfẹnwá ní Ogun State. Láfẹnwá ló wà lógùn State. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí gbogbo yín, ẹ̀yin tẹ́ bá mọ ibi tí Láfẹnwá wà, very close to Sango, tẹ́ bá ti nífẹ̀ẹ́ sí, ẹ kàn sọmọlúkà, á mú yín débẹ̀. Ẹn tí aláfẹ́ ṣe lẹ́nu ni pé a fẹ́ fún àwọn èèyàn ní ẹ̀bùn. A dẹ̀ ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti àná pé kẹ́ ẹ nawọ́ sí wa, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn èèyàn wa méjì kan nawọ́ sí wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, bó tẹ̀ jẹ́ pé àmọ́ orúkọ wọn, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wọ́n. Ọlọ́run náà ló túbọ̀ máa ṣe kí ni, a máa gbọ́wọ́ wọn sókè. Fún ìdí kan tàbí kejì, ó ṣeé ṣe ká sún ẹ̀bùn yẹn, ká sún di ọ̀la, torí pé àwọn èèyàn wọn ò ṣe kí ni, wọn ò tọ́nà kù lónìí, bóyá torí àkókò tá a dẹ̀ wá sí ni, ṣùgbọ́n àwa ń wò pé ká fi gbogbo ẹ̀ di ọ̀la. Tó bá ti di lọ́la, a wá ṣètò lẹ́kùnrẹ́rẹ́, a lè fún àwọn èèyàn lẹ́bùn tó ṣe kí ni, tó yẹ ká fún wọn. Bó tiẹ̀ pọ̀, a ṣáà fún wọn láti fi ṣe kí, láti fi mark èyí. Jẹ́ ká tó máa lọ, ẹ má ṣàláì pín ètò yìí, ẹ bá wa pín, ẹ jẹ́ kó rìn kó débi tó yẹ kó dé. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí, ẹ já dójì kejì.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká báni ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká báni kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.